Ràúfù ọkọ Súrájà tù mí máa gbọ́ ní Kútọ́nù. Àwa dé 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 àwa dé. Àwa là ń kọ́mọlédè àwa dé. Àwọn tí wù mí wù, àwọn Àlàó láti wù, ọlọ́mọ ẹni ò ṣe ní bẹ̀bẹ̀rẹ̀.
A kí yín nílé lọ́kùnrin lóbìnrin. A ti dé bá ṣe ń dé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀. Ọwọ́ ta bá wọlé, orin Alhaji Wasiu Ayinde kọ́ mọ́ àná náà la fi bá wọlé. A kí gbogbo yín, a kí yín káàsán káalẹ́ ní gbogbo ibi tẹ́ ẹ bá wà, níbi gbogbo tẹ́ ẹ bá pé ń gbọ́ wa. Ọ̀sán ni àwa wà ń bí ní ìlú Texas wà ń bí. Mo mọ̀ wípé àṣálẹ́ ni ẹ̀yin máa wà nílùú Nàìjíríà ń bí. A ti dé bá ṣe ń dé, a tún ti dé. Àwa la lọ, àwa náà la dé, ní tó lọ ló bọ̀. Orúkọ mi ò tí ì yípadà gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, èmi ni olóòtú yín, Jọjọ Ọlá lèmi ń jẹ́, Ọlá Ògúnkọ̀yà, èmi lọ́mọ Ìlápòrò Ògbódòmùsà, ọmọ àṣàlẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí òróbìnrin rí, ọmọ ìkànsí àgbo, ọmọ owó ńlá tí ń bolè lẹ́rù, ọmọ lè gbé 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 wọn lè gbé tán. Lónìí, èmi nìkan kọ́ ni mo wà nílẹ̀ agodo lónìí, Evangelist wọ́n wà níbí. Ya, ẹ kí àwọn èèyàn wá lé.
Ọkọ̀ kì í wà kó ní dírẹ́fà kó má ní kọ̀ǹdọ́tọ̀. Bí dírẹ́fà Ọlá Ògúnkọ̀yà ti ń wọlé, bẹ́ẹ̀ náà ni kọ̀ǹdọ́tọ̀ rẹ̀ wọ́n wà ní ẹ̀gbẹ́ wọn níbí. Evangelist Ọláwálé Ọbátọ́lá David Ọbátọ́lá ni èmi náà jẹ́. Ọmọ adákùnmọ́dàtọ̀lẹ́ adákùnmọ́dàtà ìrújú tanjẹ́rọ́jú fọmọ ìṣàkúnlẹ̀ wọ̀. Wọ́n lé mi lọ́mọ òṣàpẹ́ méjì. Ọmọ arígbá ńlá buwó, arígbá ńlá buwó ẹyọ, àṣẹ̀ṣẹ̀ rí ewé àkótó mórí jáde alárùkẹ́ àpò wájọba. Èmi lọ́mọ ọba mọ́rọ̀ gọ̀gọ̀.
Yes, sir.
Ọmọ ọba akọ̀hún, akọ̀hún bìsà, ọmọ alérí fọwọ́ kẹtí ọkọ ní kí lọ́ba ó ṣe. Lónìí, tó bá ní báwo la ṣe fẹ́ ṣe, àfàlọ́wọ́ lọ́hùn lọ́wọ́. Ṣùgbọ́n tó dáa jù, òun náà ní pé ẹ fi wálẹ̀, ẹ jẹ́ á rọ́nà lọ. Ọlọ́run ló ní a máa sọ, òun ló ní ẹ máa gbọ́, ló dà wá pọ̀ lónìí. Lóríta fàájì, òun náà ní ètò ilé iṣẹ́ wa ìkànnì yìí. Ẹ ti ń bá a pàdé ní ọjọ́ Sátidé Sátidé. Number 1 Naija Community Radio Station, Distinct Radio, òun náà ni ẹ ti ń bá wa pàdé. Ẹ ṣé.
Ìjà tún gbé òkè, à ń bọ̀, àìdé.
Ìyá mi bàbá wọn bí mi dá, èmi gangan mo tún túnra bí, lórúkọ ọ̀hún ṣe ń lọ sí i. Ẹ wò ó. Bọ̀dé tíwé máa gbọ́ bí mo ṣe ń kọrin mi ọkọ̀ Bọ́lájí. Ìyẹn màmá kò fọ́ṣì l'Amẹ́ríkà mi ní Long Island. Èèyàn ní ìyá ọmọ yẹn ní bí ọjọ́ kan dẹ́bì. Ìjẹ̀ṣẹ̀ ẹlẹ́ni àtẹ̀kọ́ mi ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀ ànáyẹ tó tó mi àwọn tèmi ni. Àwọn Síkírù ọmọ ẹni fẹ́ ni ó, ọkọ̀ adé mi kún mi sẹ́kì. Ẹkú tọ́jú mi ọmọ pọ̀ láwọn mi ọmọ nífowó ṣe orí.
A kí yín lọ́kùnrin lóbìnrin gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀. Oríta fàájì lètò tẹ́ ẹ wà, tẹ́ gbórí wọlé sí. Ọ̀nà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ lè gbà láti fi máa gbọ́ wa lórí ètò yìí lónìí. Ọ̀nà àkọ́kọ́, ó ní kẹ́ ẹ lọ sórí wẹ́bsáìtì wa www.distinctradio.com, àbí kẹ́ ẹ ṣe kí ni, kẹ́ ẹ download app wa, application wa ọ̀fẹ́ ni, wọn ò ní gbowó lọ́wọ́ yín, Distinct Radio app lọ́fẹ̀ẹ́. Àbí kẹ́ ẹ lọ sórí YouTube, kẹ́ wá wo Distinct TV lórí YouTube, ẹ mọ̀ gbọ́ wa. Àwọn èèyàn wa tí wọ́n darapọ̀ mọ́ wa lásìkò yìí, a kí yín, a kí yín, ẹ ṣé. Yomi Ọládélé láti ìlú London, àwọn ti Yasali init, ẹ ṣé, àárí yín bẹ̀. Francis Afọlábí, ẹ káàbọ̀ sórí ètò yìí.
Chicago.
Betty Ògúndìran, Alájà Betty àti Táyé Àìná, wọ́n kí wa, ẹ ṣé, àdúpẹ́.
Ó a máa rí pé nígbà kan, Táyé Àìná láti Èkìtì ni wọ́n ti máa ń darapọ̀ mọ́ ètò yìí. Ó nígbà kan tí wọ́n jẹ ẹ̀bùn wa tí wọ́n ní àwọn ò rí. A fẹ́ mọ̀, ẹ jẹ́ kí a mọ̀ bóyá kẹ́ ẹ kọ sójú fọ́nrán ni, bóyá kí ẹ pè wá ní 817-717-5685, 817-717-85 5685 náà ni nọ́mbà yẹn. Ẹ jẹ́ ká mọ̀ kí àwọn olùgbọ̀wọ́ wa tí wọ́n fún wa ní ohun Ẹ̀bùn yìí fún wọn kí orí wọn kó lè wí pé yes, à ṣiṣẹ́, kó má dàbí pé àwa náà ní ìṣẹ́bọkẹ́bọ jẹ. Iléeṣẹ́ Times Square Hotels and Suites, àwọn ni wọ́n ti ń ṣe olùgbọ̀wọ́ wa, tí wọ́n ràn wá lọ́wọ́, tí wọ́n fún àwọn ènìyàn wa lẹ́bùn. Àwọn tí wọ́n bá ti ń pè sí orí ètò, tí wọ́n bá ètò yìí lọ ní gbogbo ọjọ́ Sátidé Sátidé, yóò ṣe wá ní àǹfààní láti darapọ̀ lónìí. Ẹ máa bá wa share rẹ̀, ẹ máa bá wa share rẹ̀, kẹ́dẹ̀ jẹ́ kí wọ́n mọ̀ pé àwọn onígbọ̀wọ́ wa, àwọn alátìlẹ́yìn wa, ilé ìtura tí ó gbáfẹ́ ní Times Square Hotels and Suites, àwọn ni wọ́n ṣe alátìlẹ́yìn fún ètò yìí. Bákan náà, Distinct Furniture, ìkan nínú àwọn alátìlẹ́yìn wa ni. Ẹ máa bá wa ká lọ ibi tẹ́ ẹ bá ti wọ́n ń bá wa pàdé lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ ní tí í ṣe Facebook àbí lórí YouTube, lórí WhatsApp, lórí Instagram, lórí Twitter. Ibi tẹ́ ẹ bá ti ń bá wa bá ètò yìí pàdé, ẹ máa bá wa share rẹ̀, ẹ máa bá wa share rẹ̀. Ọ̀rọ̀ wà lónìí tí a máa jọ sọ ìlú Nàìjíríà bí ó tó ń dorí kọ, iṣẹ́, àṣà àti ìwà wa ní ìlú Nàìjíríà. Ó jẹ́ àwa lógún torí ilé làbọ̀ sí mi oko.
Ọ̀yá.
A máa gbọ́rọ̀ lórí ẹ̀.
Ẹ jágbe òkè.
Àwọn kan ní Nàìjíríà ò fararọ, Nàìjíríà ò rọgba, àwa wà lóríta fàájì. Ẹ gbá wa pàdé ńbẹ̀.
A lè ṣe àmọ́ jẹ o. A ní ẹ káàbọ̀ sórí ètò yìí. Sẹ́yìn lẹ́gùn ṣẹ̀ṣẹ̀ ti gbàlẹ́dẹ́. Ògúnyẹmí ọ̀rọ̀ Olúwa mórí yín bẹ̀, Ọpẹ́yẹmí Ọpẹ́tòkun, ẹ ṣé. Olúwa yọ̀pì orí yín wà ń bẹ̀, yọ̀hẹ́ dídì à.
Ọlá, àwọn kan níjó tí máa ń jó làwọn fi máa ń gbádùn ètò yìí.
Ẹ ṣe àwò. Alẹ́ yẹn wa lílu Nàìjíríà ní London, ẹ ṣe, ẹ kú fẹ́, nítorí gbogbo ìgbà ni ẹ máa ń darapọ̀ mọ́ wa, bó tiẹ̀ jẹ́ pé wọ́n ní data na essential commodity. Ẹ ṣe, ẹ kú fẹ́. Ó fẹ́ kí àwọn olùgbọ̀wọ́ wa, Distinct Furniture àti Thames Square Hotel, ẹ ṣe tẹ̀nà sí wa. Ẹ̀yin wa, gbogbo ohun tẹ́ ẹ bá ṣe, iṣẹ́ tẹ́ ẹ bá ṣe, ẹ wá darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí. Ẹ jẹ́ ká polówó ọjà yín, ẹ jẹ́ ká polówó brand yín kí àwọn èèyàn kí wọ́n mọ̀ wípé ẹ̀yin náà ẹ tó gbangba sùn lọ́yẹ́.
A ò lè ṣàìgbọ́ ètò yìí, òun náà ni Wàsíù ń sọ fún wa yẹn, torí tá a bá ti ń jó fújì, oríta fàájì lèèyàn ti lè máa lóun fẹ́ máa jó fújì. Bí a ti ń ké sí gbogbo àwọn ènìyàn wa wípé ọ̀rọ̀ Nàìjíríà, níbo là ń lọ? Ó ní which way Nàìjíríà, which way to go? I love my fatherland, I want to know.
Bẹ́ẹ̀ni.
Ṣé Nàìjíríà ṣé ó sì ń fararọ ni, àbí lórí ìkan tí a sì ń tẹnumọ́ yìí náà ni a sì wà? Òun náà ni a dẹ̀ sì ń sọ fún wa wípé Nàìjíríà, Yorùbá Nation yẹn, ọkọ̀ tó ti ṣí ni, a ò lè padà sẹ́yìn, kò ṣeé dá dúró mọ́.
Kò ṣeé dá dúró.
Ọkọ̀ yìí ti ṣí, ó ti ṣí. N tó wá ń lọ lórí rẹ̀ ní ìlú Nàìjíríà, bí wọ́n ti kó àwọn ènìyàn tí wọn ò fi wọ́n sílẹ̀ títí di àkókò yìí, kí lẹ ti rí sí? Ẹ pè wá, ẹja gbọ́, ẹja gbọ́mọ̀ràn ti yín, torí wọ́n ní àwa tá a wà ní diaspora, ẹnu tiwa ló ń já, ló ń já, ẹnu wa ló ń já, ló ń já, ló ń já. Àwa sì ti rúbọ ẹnu àgógó nìgó, ẹnu ara yóò ní ká wa, ẹnu ara yóò ní pa wá, ẹnu wa gan ò ní pa wá. Nítorí ní tí ẹ bá sọ, tí ẹ bá ní káwa kó sọ, òun náà làwa náà máa sọ. Wọ́n ní máa wí máa wí, ọba kan kì í má kọrin. Ẹni tí ẹ bá ní ká sọ, òun náà la máa sọ.
Ńlá sọ.
Kí báwo lẹ ṣe rí sí ní ọ̀hún, àwọn tí wọ́n kó, ó dijọ́ 13 tí wọ́n ti
tí wọ́n ti wà látìmọ́lé, tí wọ́n sì fi wọ́n lẹ̀, ṣó dáa bẹ́ẹ̀?
Ẹ̀já dàrú níta bá ṣe lénìí, ọ̀rọ̀ tán ní lọ́la o. Ẹ pè wá 8177175685, òun náà ní nọ́mbà yẹn, 8177175685 òun ní nọ́mbà yẹn. Orí ètò yìí, Oríta Fàájì, ní orí ibo láti iléeṣẹ́ Distinct Radio, number one Naija community radio station. Ẹ lè bá wa máa ṣí ààrẹ bẹ́ẹ̀ tí bá ti fẹ́ fẹ́ bẹ́ẹ̀ bá ti fẹ́ bá ti kí àwọn tó ń darapọ̀ mọ́ ètò yìí. Àwọn kan ń darapọ̀ láti ìlú London lọ́dọ̀ ìyá Ṣàlílẹ̀ ọ̀hún. Ẹ bá mi kí Táíwò, àbúrò mi Báyọ̀ Táíwò ní ìlú London lọ́hùn. Bákan náà ni mò ń kí Tajudeen Bámidélé wípé wọ́n kó aráfẹ́ra kú ti bàbá Mr. Bámidélé tí ó di olóògbé. Bí a ti ń kí wọn, ẹ ṣé.
Ẹ ṣé tí ẹ ń darapọ̀ yẹ, ẹ ṣé ẹ àwọn kan tí ẹ tún gbórí wọlé. Ẹ ṣé bá ẹ ṣe ń darapọ̀ yẹn, ẹ máa bá wa share rẹ̀ kó máa lọ, kó máa lọ bẹ́ẹ̀, kó máa lọ bẹ́ẹ̀. Lórí ètò lónìí, ẹ ó gbádùn wa, àwọn náà sì fẹ́ gbádùn yín torí tí ẹ bá sọ fún wa la fẹ́ mọ̀ báwo ló ṣe ń lọ sí.
This is DJ Sherry Shay, and you are listening to the one and only TNT Radio.
Ó dáa, ẹ̀yin èèyàn wa, gẹ́gẹ́ bí a ṣe sọ, ẹ wá darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí. Iṣẹ́ tẹ́ ẹ bá ń ṣe, ẹ jẹ́ kí àwọn èèyàn mọ ohun tí ẹ̀ ń tà. Ọjà tẹ́ ẹ bá ń tà, ẹ jẹ́ kí ó ṣe kí ni kó blow bí àṣà ọ̀rẹ́ mi kan. Nígbà tí wọ́n bá mọ ohun tó ń ṣe, tán mọ nǹkan tó ń tà, wọ́n ní kó blow. Ẹ darapọ̀ mọ́ wa lórí ètò yìí. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn olùgbọ́ wa jákèjádò àgbáyé tó jẹ́ pé láìsí yín kò lè sí àwa, láìsí àwa kò lè sí yín, tó jẹ́ gbogbo ìgbà lẹ máa ń darapọ̀ mọ́ wa lórí ètò yìí. Ìfẹ́ tẹni sí wa kò ní bàjẹ́. Ẹ kú ìfẹ́, ẹ kú ìfẹ́, ẹ ṣé àdúpẹ́.
Mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nínú orin tó ré kọjá. Ẹni Ọlọ́run fẹ́ lọ́mọ èèyàn fẹ́. Ẹ máa yọ́nú sí mi.
Abẹ́gbọ́, ẹni Ọlọ́run fẹ́ lẹ́yìn àwọn ọmọ ènìyàn náà fẹ́. Afẹ́ ti Francis Afọlábí, àwọn ti Chicago, akínyìn fún ti ọjọ́ ìbí tẹ̀sẹ̀ láàárín ọ̀sẹ̀ tó kọjá. Àìtí rí kéèkì wa o, bẹ́ẹ̀ bá fowó ránṣẹ́ ara wọn
Ẹni bá yọ́nú sí mi. Ṣíwájú ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba òun lẹ́lẹ́
Ṣẹ́ni nọ́mbà tí ẹ̀ ń wò lórí fọ́nrán yẹn náà, ẹ lè fi ràn wá lọ́wọ́. Tẹ́ bá fẹ́ send sí wa, ẹ lè Zelle ẹ̀ lórí nọ́mbà yẹn, 817717568 5. Kò sí iye tó kéré jù, kò sí iye tó kéré jù. Wọ́n ní àwọn Yorùbá, àwọn bàbá wa mọ́nímọ́ní, bàbá wa mọ́nímọ́ní, wọ́n ní àpò àpò ní eégún kọ̀wó. Bẹ́ẹ̀ bá fún wa ní $20, á gbà bẹ́ẹ̀, á gbà bẹ́ẹ̀, bẹ́ẹ̀ fún mi $10 gan, máa gbà torí ọmọ àti má bètò jẹ́.
Ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba òun lẹ́lẹ́ máa rí. Àánú mo rí gbà adé orí ọ̀kìn. Àánú mo rí gbà adé
Nígbà tí a mọ̀ dúró de ìpè yín, àti gbé yín wọ abala music request nìyẹn. Tẹ́ bá ní orin tí ẹ fẹ́ kí a bá yín jù sí lásìkò yìí, ẹ lè ṣe ìbéèrè fún, ẹ ṣe ìbéèrè fún orin tẹ́ ẹ bá fẹ́. Abala music request láti gbé yín wọ̀ yìí, Adé orí ọ̀kín kò jọ tẹ́yẹkẹ́yẹ.
Kí má dẹ́ ṣe mímọ́ ṣe adé orí ọ̀kìn. Àánú mo rí gbà adé orí ọ̀kìn. Ọmọ aládé.
Ẹ jẹ́ máa fi tó wa létí lọ́sẹ̀ tó ń bọ̀ ní tá a máa ṣe ni wípé tó o bá ti ń pè wá tó ń gun orí ètò yìí, wàá sọ ìlú tí o ti wá, wàá wá kí oríkì rẹ. Tó o bá ti ṣe eléyìí, àwọn olùgbọ̀wọ́ wa The State Furniture àti Ten Square Hotels and Suites, wọ́n ní ẹ̀bùn máa wà. Afẹ́gbẹ́ àṣà àti ìṣe wa lárugẹ.
Jésù adé orí ọ̀kìn.
Yorùbá Nation, Yorùbá Nation.
Àánú mo rí gbà adé orí.
Ṣé ọmọ Yorùbá gangan, ọmọ Yorùbá òtítọ́.
Ọlọ́run ló gbòǹgò.
Tí ẹ bá gbọ́ dọ́bùlù, á lóun ọmọ Ìjẹ̀bú alárẹ̀, ọmọ àṣàlẹ̀ jẹ̀jẹ̀ bẹ́ẹ̀ ni tí ò lóró obìnrin.
Gbòǹgò fọlẹ̀.
Bíi 20 bíi 30 ó wà nílé wọn, ó tún ṣe ń tẹ̀lé obìnrin kiri.
Kì í ṣe fẹ́yẹ̀ kẹ́yẹ.
Ọláwálé náà bá sọ tiẹ̀, á lóun lọ́mọ adákọ̀ má dàkọ̀ má dàkọ̀ lẹ́ má dàkọ̀ má dàkọ̀.
Kì má dẹ́ ṣe fẹ́yẹ̀.
Níbo lóríkì ilé yín? Ẹ̀yin a máa gbọ́ ní ọjọ́ 8.
Ọmọ Síkírù Àyìndé Barrister adé orí ọ̀kìn. Síkírù Àyìndé mo ń jẹ́ṣẹ́ tó rán mi o adé orí ọ̀kìn.
Abala music request la wà yìí. Àwọn èèyàn wa wọ́n ti ń béèrè fún orin tí wọ́n fẹ́, ẹ̀yin náà lè béèrè fún tiyín. Á bá yín jù sí, á bá yín kàn sí.
Adé orí ọ̀kìn. Mo dúpẹ́ orí mi. Adé orí ọ̀kìn. Mo mà dúpẹ́ orí mi. Adé orí ọ̀kìn.
Ẹ má jò yà yín lẹ́nu, ọmọ onílù tí ò bá ti mọ̀ọ́jó, ẹ jẹ́ kán lọ sọ́ sómi. Tó bá lóun ọmọ onílù, tó bá lóun ò mọ́jó, ẹ jẹ́ ká gbé fúnjọba, kó jẹ́ pé ọmọ ìjọba nìyẹn, kì í ṣe ọmọ onílù gidi. Ẹ kò ní yà yín lẹ́nu wípé bí àwa tí bá ti ń bọ́, tá ń bọ́, tí à ń rọ̀ bí òjò, tá à ń rọ̀ bí òwe ní orí ètò níbí. Ọlọ́run òun náà ni ó ń fún wa ṣe, Ọlọ́run ló ń fún wa ṣe, kì í ṣe mímọ̀ ṣe wa nìkan, bí kò ṣe pé Ọlọ́run ọba èyí tó jẹ́ pé ó ní kí ètò yìí kí ó máa gun orí afẹ́fẹ́ ní gbogbo ọ̀sẹ̀ ọ̀sẹ̀ ọ̀sẹ̀, Sátidé Sátidé. Ẹ tún jẹ́ àgbà bí ìwọlé music request wáyé pé bàrí lẹ́fẹ́ ọlọ́wọ́ bọ́tìnì wa, ẹ bá wa jù sí i.
Ọ̀yá.
Kákìlì kó yẹ ní káàrí tó yáyá.
Ẹ lè rí eléyìí níbì kankan àfi orí Oríta Fàájì yìí.
Fi hùn mi ò mú fúlìyàtò dúdú Yẹmí ò ní tèmi o.
Àyàkọ́lá ọlẹ́ àyà Ìdòwú níjẹ̀bú nílé o pẹ̀lẹ́ mú fún ọmọ rẹ̀.
Kébé ń Kwara nìyẹn, wọ́n wà lójú aago kan lónìí níbi birthday Madam Kúdóró Bùnmi Kúdóró Ọdúntàn, aya Gbọ́láhàn Ọdúntàn ní ìlú Canada. Ibẹ̀ ní Kollington ti ń play lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ló lè rè òní òkọlá o. Àìdínà bílítì. Ìdòwú tó wà lọ́dọ̀ tí gbogbo ọmọdé yọ̀ ọ́ ṣe. Gbọ̀ngbẹ́ tèmi ni ó bá tèmi ní kí ó mú. Tèmi ní kí ó mú ṣáyà o.
Mo fẹ́ fi àsìkò yìí kí màmá mi Alájà Ògúnkọ̀yà, wọ́n wò wá lọ́wọ́ báyìí láti ìlú New Jersey, wọ́n wò wá, wọ́n ń darapọ̀ mọ́ gbogbo ìgbà. Ẹ ṣé, ẹ kú fẹ́.
Pẹ̀lẹ́ ọmọ ṣe mọ́ ní máa fọ̀n. Ọmọ jí dàgbà bí ọ̀gẹ̀dẹ̀. Ọmọ olówó rẹ̀ ju aró. Ọmọ abigi ó sọ bí ẹ̀wọ̀n náà. Níjẹ̀bù nílé Kọ̀lá ọlẹ́ ni wa.
A ti rí music request kan láti ọwọ́ àwọn olùgbọ́ wa ń bí, ẹ̀yin náà lè ṣèbéèrè fún tiyín. Àjùsí lẹ́yìn eléyìí, àjùsí fún yín kẹ́ fi ṣègbádùn òpin ọ̀sẹ̀ yìí.
Àtọ́bàjá èmi Ìdòwú onílé owó mi Ìdòwú máa gbẹ̀sẹ̀ nìkọ̀ọ̀kan olóríire. Pẹ̀lẹ́ ọkọ̀ mọ́ fúlì àdùn mi ló ń jó. Bàbá Olúwa tó yí ọmọ nídòwú. Bàbá Bọ́lá dalẹ̀ Ìdòwú. Ó dẹ̀ bẹ́ẹ̀ kò burú. Gbogbo ilé mi màmá ń kí ẹ ṣe o.
Alhaji Kabiru Laide láti Kano, ẹ káàbọ̀ sórí ètò yìí.
Torí bàbá bọ́, torí bàbá bọ́, torí bàbá bọ́.
Ẹ̀yin ọmọ, mo fẹ́ràn ilé tí fìlà orí mi yìí, tí ẹ bá nífẹ̀ẹ́ sí, tó bá wù yín, ẹ kàn sí mi. Lóríṣiríṣi size àti colour ló wà, títà ló wà, yóò sì mú inú yín yóò dùn.
Tó ń bẹ níjẹ ṣàtẹ̀dọ̀lé Ìdòwú ẹ ṣé mo dúpẹ́. Ìdòwú ẹ ṣé mo dúpẹ́ o. Ìdòwú tó parí ìjà.
Ó dà, a ti rí ibi music race kan, ẹ jẹ́ ká gba bí ìwọlé náà, ó yá, ẹ má ṣe yí kúrò.
Today, aspiration.
Nígbàgbọ́.
Oh Lord, Holy Ghost power, send thy power, send your power. Lord, Holy Ghost power, come down, send your power again. Holy Ghost power, hallelujah.
Hey, come on, Yawwa, kai ne Ubangiji, duk duniya babu wani kaman ka.
Ẹ jẹ́ ká gbé yín sáré díẹ̀ náà, à ń bọ̀.
Yesu, kai kadai muka ba godiya yau, mun baka komi godiya, ka karbi godiyanmu. Aha. Mun gode, kai ne sarki, babu kaman ka.
Ẹ jẹ́ rántí nílùú Kánò ń gbà yẹn lọ́run tá a bá ti wà ní gbogbo àdéjì bá a ṣe máa ń jíjó yẹn.
Ku zo duk mu taru mu ba Yesu hallelujah, domin ƙaunar shi har gare mu. Duk abin da ya yi mamu mu gode mai, shi kadai za mu gode ma. To ku taru.
Gbogbo orúkọ, gbogbo ọ̀nà la lè gbà láti fi yin Ọlọ́run aláwòrán bí. Èèyàn wa, awuyewuye ti ọkọ Ìyábọ̀, ọkọ Ìyábọ̀ lọ́tún, ọkọ Ìyábọ̀ lósì. Ǹjẹ́ ẹ̀yin tí ẹ̀ rí sinimá ọkọ Ìyábọ̀ yìí kí wọ́n tó gbé kúrò lórí YouTube? Ẹ̀yin tẹ́ bá ti wò ó, ẹ pè wá, kí ni ìmọ̀ràn tẹ́ ní fún olùkọ́ ìtàn yìí àti ẹni tó wà behind this movie? Kí ni ẹ̀yin rò? Kí lẹ̀yin rò? Àbí irú ìmọ̀ràn wo lẹ fẹ́ gba àwọn èèyàn wa? Ọkọ Ìyábọ̀, ẹ pè wá wọlé 817717565.
I have Jesus with full force power wey dey support. Oh yes. I have Jesus with full force power wey dey support. Oh yes. No weapon fashion against me shall prosper. Oh yes. No weapon fashion against me shall prosper. Oh yes. Sun no go beat me during the day, I no go suffer. Oh yes.
No go beat me during the day, I no go suffer. Neither the moon by the night, I no go quench. Neither the moon by the night, I no go quench. I have Jesus with full force power wey dey support.
Kódà a tún ti rí music request kan yìí láti odindi àwọn èèyàn wa láti Europe lọ́hùn-ún náà ní ká bá wọn ju eléyìí sí. Ẹ̀yin náà lè béèrè, ẹ lè ṣe ìbéèrè fún tiyín 817, ẹ lè kọ́ tàbí kẹ́ jẹ́ ká mọ̀, ẹ kọ́ sójú fọ́nrán tàbí kẹ́ pè wọlé. Ẹ jẹ́ ká gba báyìí wọlé náà, ẹ má yí kúrò.
Ìjẹ́ lóní òrùn adéta o. Ìjẹ́ lóní òrùn adéta o. Ìyàwó òsì ìyẹlẹ́jọ́ wẹ́wẹ́ mo wí yó. Ìyàwó àwí ìgbọ́ yín máa ń pọ̀ jù. Ṣé báwọn bàbá yín nàyà ń lé? Ohun tí bàbá
Alájà Dami Àríyìn, ẹ káàbọ̀ sórí ètò yìí. Ẹ̀yin yẹn wa, àní kẹ́ lọ sórí wẹ́bsáìtì wa, kẹ́ darapọ̀ mọ́ wa www.distinctradio.com, àbí kẹ́ download application wa, ẹ mú gbọ́ wa ní ketekete, àbí kẹ́ subscribe sórí YouTube channel wa Distinct TV lórí YouTube, àwa lẹ́bàá ń bẹ̀.
Yìnyín ń lé. Ọkọ tó dé yá tó dé bàbá o. Ọkọ tó dé yá tó dé bàbá tó ń lọ bùkátà ó náà yẹ ká pọ̀n lé mọ́ wí yó.
Tá a bá ti dé abẹ́ igi báyìí, á wà bọ́ agbádá yẹn, á fi kọ́ ìṣó lábẹ́ igi. Ẹ̀mú wa wá máa lọ lóní kẹ́gbẹ̀kẹ́gì lóní kèrègbè kèrègbè.
Bó lọ o. Ẹ̀fọ́ rí ní ìwọ̀n bó lọ, òyìnbó palọ̀ mo máa fẹ́ sílé. Mo wí tó kí ẹ gbọ́dọ̀ sọ́kọ yìí lẹ́nu.
Ẹ̀yin yẹn wa, ẹ bá wa share ètò yìí, ẹ bá wa share ẹ̀ kó lè kárí, kó lè kárí, pàápàá jùlọ àwọn èèyàn wa tó jẹ́ pé wọn ò sí ní orí ìjòkó láti wò wá báyìí. Tẹ́ bá share ẹ̀ fún wọn, wọn á máa wò ó nígbà tó bá yá.
Yé ìyàwó òjì, ìyàwó òjì, gbogbo ògùn wọlé yóò tó mi mọ́ wí tó. Ọmọdé àwùjọ yìí máa ń bọ̀. Kíkẹ́ wọn nìkan ìyàwó alára gbígbóná. Inú lèmi.
Irú orin báyìí, irú báwo ni àwọn bàbá wa ṣe tó ilé wọn láyé ìgbà yìí, pàápàá jùlọ nígbà tó rìn yìí jáde, torí ohun tí bàbá yìí ń sọ tó ń wú lẹ́nu, ilé tó bá ní ọkùnrin tó bá níyàwó méjì mẹ́ta, báwo ló ṣe fẹ́ tó? Báwo ló ṣe fẹ́ tó?
Ẹ̀fọ́ rí ní ìwọ̀n bó lọ, òyìnbó palọ̀ mo máa fẹ́ sílé.
Torí ẹnìkan
Mo wí tó kí ẹ gbọ́dọ̀ sọ́kọ yìí lẹ́nu.
Ẹ̀yin yẹn wa, ẹ bá wa share ètò yìí, ẹ bá wa share ẹ̀ kó lè kárí, kó lè kárí, pàápàá jùlọ àwọn èèyàn wa tó jẹ́ pé wọn ò sí ní orí ìjòkó láti wò wá báyìí. Tẹ́ bá share ẹ̀ fún wọn, wọn á máa wò ó nígbà tó bá yá.
Yé ìyàwó òjì, ìyàwó òjì, gbogbo ògùn wọlé yóò tó mi mọ́ wí tó. Ọmọdé àwùjọ yìí máa ń bọ̀. Kíkẹ́ wọn nìkan ìyàwó alára gbígbóná.
Ara gbígbóná.
Inú lèmi.
Irú orin báyìí, irú báwo ni àwọn bàbá wa ṣe tó ilé wọn láyé ìgbà yìí, pàápàá jùlọ nígbà tó rìn yìí jáde, torí ohun tí bàbá yìí ń sọ tó ń wú lẹ́nu, ilé tó bá ní ọkùnrin tó bá níyàwó méjì mẹ́ta, báwo ló ṣe fẹ́ tó? Báwo ló ṣe fẹ́ tó?
Torí ẹnìkan dákọ̀ òjò wá. Iṣu ẹ̀kú omi alọ, ọmọ onímọ́tò òkò, àwọn bàbá ẹ̀ ló kọ́ níṣẹ́ owó. Ṣé òótọ́ ni?
Ló bá tán.
Ilé àbàjá tàbí ń gbáriwo lójoojúmọ́. Ojú tààrà àdúgbò. À ń gbáriwo lójoojúmọ́. Ìyàwó alára gbígbóná, ìyàwó alára gbígbóná. Jagunlabi yóò tó hù dábọ̀.
Àwọn lọ́kàn lára àwọn olùgbọ̀wọ́ ètò yìí, òun náà ni ẹ̀ ń wò lọ́wọ́ báyìí, Times Square Hotel, àwọn ni lára àwọn igi lẹ́yìn ọgbà fún ètò yìí tí wọ́n jẹ́ kí ètò yìí kó máa ṣeé ṣe. Yàrá ìgbàlejò wọn bí ààfin ọba ni, ẹ ṣáà rí òun ni ẹ̀ ń wò yìí, gbogbo ẹ̀ jàǹkànjàǹkàn, hẹ̀rìmọ̀ hẹ̀rìmọ̀. Swimming pool wọn bí ààfin ọba ni, iná kì í lọ. Palazzo Lounge wọn náà, ẹ kàn sí wọn, ẹ kàn sí wọn, ẹ ṣe booking sí, iléyá ń bọ̀ láìpẹ́, ẹ ṣe booking sí kẹsì wàá mẹ́nu bà pé láti oríta fàájì lẹ ti wá, wọ́n fún yín ní discount rate, ẹ máa ní discount rate. Standard bar area wọn, generator wọn, iná kì í lọ, 24 hours ni. Ẹ kàn sí wọn bẹ̀, ẹ kàn sí wọn bẹ̀. Times Square Hotel and Suites, ẹ kàn sí wọn. Ẹ̀yin náà ẹ sọ wípé bẹ́ẹ̀ a ṣe wí bẹ́ẹ̀ náà lẹ bá, bẹ́ẹ̀ ṣe wí bẹ́ẹ̀ náà lẹ bá. Ẹ ṣé, ẹ kàn sí wa. Lára àwọn tó ti lọ tí wọ́n ti wá jábọ̀ fún wa wípé bá a ṣe wí làwọn lọ bá. Diplomatic and Royal Suite wọn náà tún wà tó jẹ́ pé free car park, standard power supply, conference room, standard bar area. Àwọn nìyẹn, wọ́n wà ní number 1 Times Square Avenue, Ajebo area off Àgọ́ Ìwó Road, Oru, Ogun State. Ẹ kàn sí wọn www.timesquare.com. Inú yín ó dùn wípé ẹ ṣe bẹ́ẹ̀, ẹ ṣe ǹda.
Ọmọ olùwò Lámídì mi Àdìsá Jámánù ẹgbẹ́.
Bó ti jẹ́ gan-an lẹ ti gbọ́ yẹn gan ní àfíjí ìròyìn ò tàfojúbà àfi kẹ́ ẹ lọ síbẹ̀ kẹ́ ẹ tó mọ tá à ń sọ níbí. Èmi ti débẹ̀, mo mójúbà bẹ̀, mo débẹ̀, mo rí bẹ́ẹ̀, mo bá bẹ́ẹ̀. Bó ṣe rí gan ẹ filẹ̀ bẹ́ẹ̀, ẹ jẹ́ ó wà bẹ́ẹ̀ kẹ́ ẹ lọ síbẹ̀, ẹ pè wọ́n tẹ́ bá fẹ́ ṣe reservation fún. Pàtàkì jùlọ àwa tá a wà in diaspora tá a fẹ́ lọ́lé iléyá ọdún, tá à ń lọ́lé ọdún iléyá, olódì má sọ aṣọ mọ́dì kí ni sẹ́yìn má ti gbófo bá a lọ́lé ilé ọdún iléyá, bá a dẹ̀ ń lọ́lé ọdún iléyá ni ìkànnì méjèèjì ìkan láti ṣèkánnu wọn.
Bẹ́ẹ̀ni, kó má ti gbófo. Bẹ́ẹ̀ni.
Ẹ pè wọ́n, ẹ ṣe reservation ní. Wọ́n á ní kí n sọ fún gbogbo àwọn tí wọ́n bá wá in diaspora tó jẹ́ pé wọ́n bá ṣe booking, tí a bá ti ṣe 4 days in living consecutively, tá a ṣe ọjọ́ 4, ọjọ́ karùn-ún free free ride òun náà ni láti promo yìí láti ọ̀dọ̀ Distinct Radio, òun náà ni lóríta fàájì, òun ni wọ́n ti ní ká fún yín ní promo yìí.
Bẹ́ẹ̀ni, yóò bá dé.
Àwọn tó bá ṣe ọjọ́ 4 àkọ́kọ́, ọjọ́ karùn-ún lọ́fẹ̀ẹ́lì, òun náà ló bá dé.
Sẹ́rí bí nǹkan ṣe ń lọ, ìfẹ́ lòdù ló lẹ́gbàá lákè.
Ṣé ẹ̀rí bó ṣe ń lọ? Ẹ̀rí bí nǹkan ṣe ń lọ.
Làdíjì mi Àkànbí tẹ́jọ́ra ẹgbẹ́ mú bàbá nù ọ́ o. Erékì ẹgbẹ́ wọn.
Ẹ̀rọ pé kọ́ ìmàdùn lódodo, sẹ́rí bí nǹkan ṣe ń lọ, ìfẹ́ lòdù ló lẹ́gbàá lákè.
Ẹgbẹ́ ẹgbẹ́ lónìí ló lẹ̀ gbọ́ lọ́gẹ́. Dájú bàbá Kàbírà, mẹ́mbà ẹgbẹ́ múmútá ẹ̀ máa dé ọ̀dìtọ̀ ẹgbẹ́ wọn.
Ẹ̀rọ pé kọ́ ìmàdùn lódodo, sẹ́rí bí nǹkan ṣe ń lọ, ìfẹ́ lòdù ló lẹ́gbàá lákè.
Nǹkan ṣe lọ ẹgbẹ́ ẹgbẹ́ lónìí ló lẹ̀ gbọ́ lọ́gẹ́.
Ẹ̀yin yẹn wa, àní sinimá Ọkọ Ìyábọ̀ tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ǹjẹ́ ẹ̀yin ti wò ó kí wọ́n tó gbé kúrò? Irú ìmọ̀ràn wo lẹ fẹ́ gba ẹni tó ṣe irú sinimá yìí? Irú ìmọ̀ràn wo lẹ ní fún wọn? Àti pé àwọn èèyàn wọn tí wọ́n ti mú àtìmọ́lé láti bí èyí ní ó pé ọjọ́ 13 nígbà tí wọ́n ń ṣe rally ti Yorùbá, ti Yorùbá Nation, wọ́n sì wà ní àtìmọ́lé di bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Kí lẹ̀yin rò wípé ó yẹ kí àwọn èèyàn ṣe?
Àwọn olóṣù ajagunà ẹgbẹ́ wa ni ó.
Kódà a tún ti ní orin music request kan, abala music request la wà yìí, ẹ̀yin náà ẹ lè béèrè fún orin tiyín, á bá yín jù sí. Alhaji Láìdé wọ́n ní Sunny Adé, à ń bọ̀ ńbẹ̀.
Èyí tó ti wà ńlẹ̀, igi bá rélugi tòkí ẹ̀ la máa kọ́kọ́ rí ná.
Ẹ má má jẹ́ ń ṣiṣẹ́ o, mo fà bẹ̀bẹ̀ mi bẹ̀yìn o. Mo fà bẹ̀bẹ̀ mi bẹ̀yìn o, mo fà bẹ̀bẹ̀. Ẹ tẹ́tí ẹ gbọ́, ẹ tẹ́tí ẹ gbórin ìjọ̀mọ́ mi. Lọ́mọdé pẹ̀lú alàgbà ẹ tẹ́tí ẹ gbọ́, ẹ tẹ́tí ẹ gbórin ìjọ̀mọ́ mi. Àyìndé láti kékeré ta tí ń ṣeré, Àyìndé lolórin àgbọ̀n má lè lọ.
Àwọn kan béèrè pé kí ló dé, wọ́n ní rascality bíi bó o, ọ̀rọ̀ rascality kọ́ ni tá à ń sọ yìí. Ẹ̀sìnmi rascality ni Àyìndé ń sọ, ṣùgbọ́n àwa ti ní kásìmí rascality, ṣùgbọ́n kí ìjọba gan pàápàá kan ṣe kí ni wọ́n sinmi rascality.
Agbájé lọ́la mi Àyìndé Adé, ayé òní.
Àwọn tí wọ́n kó tí wọ́n fi sátìmọ́lé, ẹ jẹ́ kí wọ́n tú wọn sílẹ̀.
Gbogbo ẹni tó ń fẹ́ wa kájọ rówó náà kájọ máa rí ṣe sàmì àṣẹ. Kò ní ṣe wá máa rí ṣe sàmì kí n
Èyí tó tiẹ̀ ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n láwọn ọlọ́pàá tán lu àwọn ìyá wo, wọ́n ní kóbẹ́kóbẹ́ lọ́wọ́ wọn ń ṣe báyìí.
ṣe wá máa
Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀já gbọ́, ẹ̀já gbọ́, ẹ̀já gbọ́. Ẹ pè wá 8177175685 ṣẹ́mi pé àwa ọ̀rọ̀ ọ̀hún, ẹ̀yin lẹ́rọ̀ ọ̀hún, àrínúròdì ní ẹ ti di olùmọ̀ràn ọkàn báyìí. Ẹ̀já gbọ́, wọ́n ní ohun òdùmọ̀sù lọ sókè mọ́, ẹ̀já àwa máa yí sókè níbà.
àwa tó ń ṣiṣẹ́ orin kárówó jáyé kájọ máa rí ṣe sàmì àṣẹ. Ìláyé Olúwa mi fi wá lọ́kàn balẹ̀ ọba ògo. Ìláyé Olúwa mi fi wá lọ́kàn balẹ̀ ọba ògo. Mo ṣe tán wọ́n yálé alájà mi, Kúdírátù mi Àlàkẹ́ o, àyàrá jígbàdé bọ̀ mi ọlọ́lá, Ìṣọ̀lá ọmọ dáadáa ń kọ́ bàbá.
Ẹ jẹ́ ká dé abala ìpolówó ọjà wa. Àní gẹ́gẹ́ bí a ṣe mọ̀, gẹ́gẹ́ bá a ṣe sọ, àwọn tí ó jẹ́ igi lẹ́yìn ọgbà fún ètò yìí, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ wọn wípé wọ́n gbìyànjú, wọ́n gbìyànjú.
Níjà ìṣá nílé nílé kún mi. Kúdírátù marketing directress ọba níbàṣírí general agency tó ń bẹ́ẹ̀ ni mo ṣe. Àyàrá jígbàdé bọ̀ mi ọlọ́lá, àyà sọ́láwà èdè mi. Bàbá lókè má fi ìkùyà yẹn ṣáàmì ó jàre màmá.
Distinct Furniture tó ti gbára mi wọ̀lú, iléeṣẹ́ alálùbáríkà tí ń ta furniture gbàlódé tó bóde òní mu tó sì lálòpẹ́ bíi sofas, sectioners, beds, dining set, Asian pieces àti decorations lóríṣiríṣi àrà lówó tí ò gajara lọ. Gbogbo ẹ̀yin tọ́lọ́run ọba ṣẹ̀ṣẹ̀ jogún ilé tuntun fún, tẹ̀sí ń wá fọ́nìṣọ̀ tó yanrantí tówó rẹ̀ sì ṣe rẹ́gí pẹ̀lú bọ́jẹ́ẹ̀tì yín, ẹ má wulẹ̀ sòpò jìnnà. Distinct Furniture ní ẹ ká lọ. Online shopping wà ní Distinct Furniture. Ẹ lọ sí wẹ́bsáìtì wọn www.ufusa.net. Àwọn alágbàtà wọn tó wà lágbègbè yóò sì bá yín fi mọ́tò kó délé yín gbẹ̀rẹ́gbẹ̀rẹ́. Ẹ pè Distinct Furniture lórí fóònù wọn 952-212-6527, kẹ̀sì darapọ̀ mọ́ péye tí ń jàǹfààní furniture gbàlódé pẹ̀lú owó pọ́kú. Lẹ́ẹ̀kan sí nọ́mbà ìgbọ̀rọ̀ bá ní sọ̀rọ̀ Distinct Furniture 952-212-6527. Distinct Furniture, ìlú létò rẹwà lẹ́lẹ́dùmarè ń gbé.
Òun náà lẹ ti gbọ́ láti lẹ́lẹ́dùmarè ń gbé.
Ilé tó rẹwà l'Elédùmarè
Distinct Furniture, ẹ bá wa kàn sí wọn yíyan wa. Ẹ ń ralé ni àbí ẹ ń ṣe ẹ ṣẹ̀ṣẹ̀ kó délé tuntun, ẹ kàn sí wọn.
Upkeep.
Bẹ́ẹ̀ ni. Balógun Oyeyemi Kazeem, ẹ káàbọ̀ sórí ètò yìí.
Improvement.
A ní abala music request lágbà yìí. Ẹ jẹ́ ká gbà bí wọlé náà, ẹ jẹ́ ká gbà bí wọlé láti United States of Kano náà ti bẹ̀rẹ̀ lé.
The merciful God. The merciful God.
Mr. Dairo, ẹ ṣe àrọwọ́ yín, á dáhùn sí i, ó ń bọ̀, à ń pò lọ́wọ́.
Ọba kan má ti kà lẹ́yìn. Adúró gbọ̀ngbọ̀n lẹ́yìn aṣòótọ́. Kò jẹ́ ronú ibi rárá. The merciful God.
Orin King Sunny Adé yìí láti ọwọ́ Láìdé Kabiru náà ní ká bá wọn fi sí. Ẹ̀yin náà lè bèrè fún ìtìyín.
Oyeyemi Kazeem, ọmọ Alhaji Balógun ní orílẹ̀ Ìgànmú, àwọn tí sábẹ́ẹ̀jì ń kọ́ ń bẹ̀, ẹ bá mi kí àwọn èèyàn wa o. Pàtàkì jùlọ Kabir, àwọn àti Tako
The merciful God.
àti Yaro pẹ̀lú Garba, ẹ bá mi kí gbogbo wọn. Ìdí tá a fi ń kí wọn náà ò ju pé Alhaji Kabir tó ní ká play Merciful God, ìlú Kano làwọn náà wọ́n ti wá.
Ọba kan má ti kà lẹ́yìn. Adúró gbọ̀ngbọ̀n lẹ́yìn aṣòótọ́. Kò jẹ́ ronú ibi rárá. The merciful God.
Ẹ jẹ́ ká tún gba bí wọlé náà.
Gbogbo abẹ títí lọ́dọ́dọ̀ ra kò ṣe o.
Mo ṣe Bades.
Ìlú jẹ́kẹ̀ ó ti o. Aláàjì Jímọ̀ ọmọ Balógun. Bàbá já Ṣakira túnmí ọlọ́lá.
Ibo lẹ́yìn wà nígbà tí àwo tá à ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ yìí jáde? Ibo lẹ́yìn wà? Àwọn Dairo Stitches, àwọn wọ́n ṣe, ibo lẹ́yìn wà ńgbà yìí?
Mi ò Àyìndé. Jẹ́kẹ̀ ó ti Balógun. Àbìdí ẹ̀sìn bátákùn bátákùn.
Ó jọ pé owó agbádá la fi ń jò, owó agbádá ni, àbí kí lẹ rò, Evangelist?
Sí ní ìlọ́hùn Jímọ̀.
Nígbà táwọn yìí jáde, Awólọ́wọ̀ bẹ̀rẹ̀, ó bẹ̀rẹ̀ sí ná mi lówó lójú agbo ni.
Àlìjímọ̀ àti mi ò ọmọ Balógun bàbá Lukú mọ́.
Àwọn Láìdé Kabir, wọ́n ti já dànù. Àwọn eléyìí ń ṣe Naira Marley, kì í ṣe Wizkid.
Ọgbà òkè màgbà ìlú tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni inú Oyeyemi Kazeem Balógun, inú ẹ̀ ń dùn gbà tó gbọ́ àbìdí ẹ̀sìn bátakú bátakú.
Balógun lókè màgbà.
Balógun eléyìí yàtọ̀ o, Balógun Oyeyemi Kazeem ló ní ká tó play eléyìí àbí.
Ìlú ìyá ẹgbẹ́ owó, ìlú ìyá ẹgbẹ́ ọ̀la. Adéyìnmí ká bẹ̀bí o.
Fàtúmi o.
Kí Ọlọ́run kó bá fi ilẹ̀ kó dẹlẹ̀ fún Alhaji Sikiru Ayinde Barrister.
Ó dẹlẹ̀ fẹ́ nìyẹn rẹ̀.
Orin rẹ̀ láyé, orin rẹ̀ ṣe gbóhùn.
Mi abádùnú wálé, Ṣakira abádùnú wálé, mọ̀dá.
Dáìró náà fẹsẹ̀ jó, ó fẹsẹ̀ rajó láti Dubai, àwọn ti Dubai náà jó, ó dà bẹ́ẹ̀.
Ìlú.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ yíyan wa, ìpolówó òun náà ni àgúnmu òwò. Ẹ wá darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí, kẹ́ wá polówó ọjà yín, pàápàá jùlọ bó tiẹ̀ jẹ́ pé fẹ́ kíyàn ni, ààrẹ ni tó ń ṣe ọjọ́ Ọ̀yọ́ ni, àjọyọ̀ ọjọ́ ìbí ni tàbí ohunkóhun tí wọ́n bá ń ṣe, ẹ kàn sí wa, owó pẹ́rẹ́ ṣe báyìí náà ni. Evangelist náà láìpẹ́ yìí wọ́n ṣe birthday wọn. Ó yẹ ká ṣe party, ó yẹ ká ṣe party rẹpẹtẹ.
Àṣe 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 ń bí báyìí.
Èmi ò tiẹ̀ sí nílé nígbà tí wọ́n ṣe kinní. A tún ṣe.
White House la lọ lónìí.
Ó dáa, yóò ṣe é ṣe.
Àṣe White House la lò.
Ó dáa, abala tí ẹni tó gbangba sùn ló yẹ la fẹ́ wọ̀ yìí nítorí àkókò, abala ẹni tó gbangba sùn yẹ, abala Yorùbá dùn, Yorùbá dùn. Ó yá. Ẹ̀yin Yorùbá student wa, ibo lẹ wà? Ó dáa, ẹ jẹ́ ká nà án sórí afẹ́fẹ́. Abala Yorùbá dùn òun náà la fẹ́ jù sí báyìí. Ẹ má ṣe yí kúrò, ẹ má ṣe gbé kúrò.
Àwa yóò gba àṣà Yorùbá ga o, àwa yóò gbẹ̀yà Yorùbá ga o, àwa yóò gbẹ̀wà Yorùbá yọ o, àwa yóò gba àṣà Yorùbá níyì. Ọ̀làjú ò pé rárá o, ọ̀làjú ò pé kàtàṣà wa nù o, àwa yóò gba àṣà Yorùbá ga o.
Ṣẹ́rí kò yọ ọmọ Yorùbá.
Àwa yóò gba àṣà Yorùbá ga o, àwa yóò gbé ẹ̀yà Yorùbá ga o, àwa yóò gbé ẹwà Yorùbá yọ o.
Distinct Radio, number one Naija community radio station ni. Ẹ̀yin tẹ́ ń bá wa darapọ̀ lórí ètò yẹn, máa bá wa share rẹ̀. Àṣẹjúrò Philip mórí ẹ láti Badagry lọ́hùn-ún. Ẹ ṣé, báwo ni gbogbo ọ̀hún? Ẹ kú ètò.
Àwa yóò gba.
Ẹ bá wa share rẹ̀, ẹ bá wa share rẹ̀, ẹ ṣe wá láǹfààní, ẹ bá wa share rẹ̀.
Ohun àní là ń gbé.
Kájíjọ gbé, kájíjọ gbé, àjèjì ọwọ́ kan ò gbẹ́rù dórí, àgbájọ ọwọ́ la fi ń sọ̀yà, àṣà Yorùbá ti gbogbo wa ni.
Ọkọ olórí Adébímpé Pẹ́pẹ́ Pẹ́pẹ́ one of Dallas, Texas.
Níbi gbogbo.
Pẹ́pẹ́ one of Arlington, Texas. Ẹ má bínú.
Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká gbé lárugẹ,
Yorùbá dùn, abala rẹ̀ la bọ́ sí báyìí.
lárugẹ.
Nání nání nání, ohun àní là kúkú nání, ọmọ aṣẹ́gita nání èpo.
Ó dáa, ohun a ní, ohun là ńlá ní. Ẹ̀yin wa, ó yá, ẹ̀yin Yorùbá student wa, ẹ mú gègé yín. Ní abala yìí ní abala tá a fi máa ń béèrè, tá a fi máa ń mọ irú ìmọ̀ tá a ní nípa Yorùbá, ohun nípa àṣà wa àti ìmọ̀ wa, ohun tí a nà tá a jù sórí afẹ́fẹ́. Ìbéèrè yìí ti wárí ní ìgbà kan rí, ṣùgbọ́n a fẹ́ fi ṣe bonus bíi bonanza ní fáwọn èèyàn wa. Ó dáa, ó lọ báyìí. A ní gbogbo igi ní wọ́wé, ṣápátì ò fìgbà kan wọ́wé. Kí ni ṣápátì yìí? Ṣé ṣápátì ni àbí ṣàpátì? Ṣápátì.
Ṣapati náà.
Ṣápátì náà ni wọ́n ní, ṣápátì náà ni àwọn àgbà wọn ti bá wa dá sí. Gbogbo igi ní wọ́wé, ṣápátì kò fi ìgbà kan wọ́wé. Kí ni ṣápátì? Ó yá, 817-717-5685.
Ah.
Ìkejì ni pé kò rówó ra òwú, áńbèlèté yóò rówó ra àtùpà.
Ai.
Bẹ́ẹ̀ ni ojoojúmọ́ ní tọ̀nà alẹ́. Ó yá, ẹ bèrè lọ́wọ́ Google, ẹ bèrè lọ́wọ́ Ifá. Ẹ jẹ́ kí n tún sọ lẹ́ẹ̀kan sí i. Alhaji Segro Philip, ó yá, báwo la ṣe ṣe? Gbogbo igi ní wọ́wé, ṣápátì ò fìgbà kan wọ́wé. Kí ni ṣápátì? Òwe kejì ni kò rówó ra òwú, áńbèlèté yóò ra àtùpà. Bẹ́ẹ̀ ni ojoojúmọ́ ló ń tọ̀nà alẹ́. Ó yá, ẹ pè wá àbí kẹ́ ẹ kọ́ sójú fọ́nrán.
Gẹ̀rẹ́ ó dọwọ́ yín.
Ká gbé gẹ́gẹ́, ká gbé lárugẹ.
Tó bá ti joyè tó lórí ta pa.
Dáìró, ó yá, à ń gbọ́, à ń gbọ́, ẹ̀yin ọmọ Yorùbá, ó yá.
Ó dọwọ́ ọmọdé, ó dọwọ́ àgbààgbà.
Ká gbé gẹ́gẹ́, ká gbé lárugẹ.
Ojúṣe gbogbo wa pátá ló jẹ́.
Ká gbé gẹ́gẹ́, ká gbé lárugẹ.
Bá a ti ń ṣe ọdún káláwá, bẹ́ẹ̀ náà là ń ṣe ọdún kálásà. Ẹ má jẹ́ ká gbàgbé wípé píkíníkì wa yóò wáyé ní on the 31st of this month. Ọjọ́ kìíní, ọjọ́ kan, ọjọ́ kìíní lé ní 30 nínú oṣù keje tí a wà yìí, òun náà ni a máa ṣe píkíníkì wa. Àwọn kan béèrè pé ń bo ni Veteran Park níbí náà la máa lò nítòsí wa níbí náà ni. Kò ná wa ní nǹkan kan ju kí káṣá kan ti bá wa ṣọwọ́ sí àwọn tíṣẹ̀tì wa tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí, tó ń lọ lọ́wọ́lọ́wọ́.
Yá ṣàṣọlá adé.
Àṣà wa ni.
Ọmọbadé wálé láòyè o.
Àṣà wa ni.
Olú àlàáfíà ni.
Àṣà wa ni.
Arẹwà ọmọbadé Yẹmí.
Àṣà wa ni.
Adéjọkẹ́ ẹwà èdè o.
Àṣà wa ni.
Ẹnìyàn láṣọdí yàdá.
Ìbéèrè yẹn wà o, ó wà ńlẹ̀ o, kò tí ì lọ, ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀. Àwa tí a bá ti bá ara T-shirt wa, a dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Lágbára Ọlọ́run, ẹlòmíì ò ní wọ̀ ọmọ yín lọ́wọ́. Kò ní sọnù, wọn ní fi ẹ ní fi sòkú o.
Màmí àyàn gbajúmọ̀ o.
Àwọn ẹ̀tàn tí rà là ń sọ fún sí pé ẹ tètè wá rà kó tó tán, tó bá tán kẹ́yìn kan máa wà bá mi lẹ́yìn.
Kíyànjú.
$20 péré ni.
Ẹ bá mi gbé.
$20 péré.
Ọlápíà, a wà lórí ètò lọ́wọ́. Ẹ káàbọ̀ sórí ètò yìí. Angel Sultan wọ́n ní Yorùbá is so hard. Èbó ló fi kọ́. Ẹ bèrè lọ́wọ́ Google tàbí kẹ́ ẹ bèrè lọ́wọ́ Ifá Ọ̀rúnmìlà yóò Àgbọ̀nmìrègún ẹbí yóò jẹ́ kẹ́ ẹ mọ̀, yóò jẹ́ kẹ́ ẹ mọ̀. Gbogbo igi ní ń wọ́wé, ṣápátí ò fìgbà kan wọ́wé. Kí ni ṣápátí? Ẹ bá tiẹ̀ gbìyànjú, ẹ lè sọ èyí ta èyí jẹ èyí ò jẹ. Ìbéèrè kejì, kò rówó ra òwú, ámbèlèté yóò rówó ra àtùpà. Bẹ́ẹ̀ ni ojoojúmọ́ ní tọ̀nà alẹ́, bíi ti up NEPA kan àbí bó wà ní. Ìṣẹ́jú péréte péré náà ló kù. Ẹ̀yin èèyàn, ẹ pè wọlé. Ẹ pè wọlé.
Àwa yóò gbẹ̀yà yóò bá ga o.
Bá a ti ń dúró de ìdáhùn sí ìbéèrè tí a béèrè yìí, fọ́tò àwòrán tí ẹ̀ ń rí lẹ́yìn Ọlá Ògúnkọ̀yà àti Evangelist Ọbátọ́lá yẹn, òun náà ni first of its kind. Kẹ́ẹ̀tì ẹ̀ wá wò ó, ẹ wá wò bí wọ́n ti ṣe, àwa là ń kọ́ wọn lédè. Wọ́n ní we lead, others follow, we lead, others follow. Ẹ wá wò first of its kind, first DFW community picnic èyí tí ilé-iṣẹ́ wa in collaboration with Mommy's Planet tí a máa ṣe ní on the 31st of this month lóṣù yìí gangan náà ni ọjọ́ 31 oṣù keje nínú ọdún yìí gangan 2021 tí a wà yìí. Ẹ jẹ́ kí a pàdé kájọ wá ṣe àjọyọ̀pọ̀. Ìwòye ọdún tó kọjá, a ò ní orí ọ̀fẹ́ àǹfààní yìí. Ẹ bá wa ra T-shirt wa, ọwọ́ ẹni tí ẹ bá ti ń rí, ẹ mọ̀ pé ìkan nínú àwọn alátìlẹyìn wa náà ni, àbí ìkan nínú àwọn òṣìṣẹ́ wa ni, òun lè bá T-shirt pàdé ẹ̀ lọ́wọ́ rẹ̀. Kì í ṣe tẹ̀lé rí lórí igbá o, ẹ lè rí Walmart, ẹ lè rí ní Sam's Club, ẹ lè rí ní ibi tí wọ́n ti ń ta Nike outfit. Iléeṣẹ́ wa nìkan náà ni Naija Community Radio Station, Distinct Radio, ẹ̀rà $20 péré ni.
Ohun anílà kúkú nání, ọmọ aṣẹ́gita nání èpo igi. Mọ̀rẹ́ni kí agbáṣàgá lónìí.
Ẹ̀yin wa, ẹ lè kọ ìdáhùn yín, ẹ lè kọ ìdáhùn yín sójú fọ́nrán, àáká fún yín, àáká síta. Tẹ́ ẹ bá gbà á, ẹ̀bùn wà fún yín, ẹ̀bùn wà. Alhaji Ultimate, Ebo Ultimate láti New York, ẹ ṣé. Ọlápíà wọ́n ní ètò akọ́nilọ́gbọ́n, akọ́nilóye, ẹ ṣé, àdúpẹ́. 8177175 685.
Ṣera wa lóṣùṣù ọwọ́.
Kájíjọ gbé, kájíjọ gbé, àjèjì ọwọ́ kan ò gbẹ́rù dórí, àgbájọ ọwọ́
Àwọn kan bí mi, wọ́n ní sẹ́wọ̀n lè wá pàtẹ, wọ́n lè wá ṣe ìpàtẹ níbi picnic. Bẹ́ẹ̀ ni àyè pọ̀ fún wa láti wá ṣe ìpàtẹ. Ẹ kọ̀ọ̀kan sí wa ni gbogbo nọ́mbà tí ẹ bá ti rí bẹ́ẹ̀, pàtàkì jùlọ èyí tí ó wà ní ojú fọ́nrán yẹn, 8177175685, 8177175685. Àbí kẹ́ ẹ pé nọ́mbà tèmi gangan, èmi ni màá gbé. Bó jẹ́ nọ́mbà Ọlá Ògúnkọ̀yà náà lẹ́pẹ̀, bó jẹ́ ti Alhaji Kẹ́sì Bàdùn lẹ́pẹ̀, déédéé ni. Ẹ fẹ́ ra T-shirt, kò sí ẹni tẹ́ pè nínú wa tí T-shirt yóò ní kàn yín lọ́wọ́. Size by size ló tún wá wà, kò sí size tẹ́ fẹ́. Ẹ tó fẹ́ wọ S, 5S, tó fẹ́ wọ 6S, size wọn wà. Wọ́n ní size ẹ wà o, má gbé gbàjú fún ẹ, size ẹ wà o. Small size wà, medium wà, large wà, extra large wà. $20 péré òun náà ló wà ní. Tó bá ti wá ń di double S, triple S, ṣe mọ̀ pé ó ti ń di times two, times two, times two. Ẹ ṣe ẹ bá wa pàdé ní on the 31st of this very month, 31st of July 2021, at Veteran Park, where we were having our first DFW community picnic in collaboration with Mommy's Planet, together with Distinct Radio. First of its kind. Join us and let's celebrate together. It's an annual event.
Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká gbé.
Ẹ̀yin yan wa, gbogbo jíjẹ mímu ló wà ní ọjọ́ picnic yìí. Ẹ tún bù lọlé, ẹ bù lọlé.
Ẹ bá mi gbé.
Àṣà wa ni.
Àní ẹ bá mi gbé.
Àṣà wa ni.
Bàmí àjò bí ewé.
Àṣà wa ni.
Ẹni Tí ó kọrin yìí ti darapọ̀ mọ́ wa báyìí. Ohun tí à ń gbọ́ yìí ni ohun omidan Mọ́rẹ́níkejì Àgbàjàgà. Òun náà darapọ̀ mọ́ wa báyìí. Wọ́n ní ẹ̀kú ètò, ẹ ṣé.
Láàdé. Ọmọbadé Wálé Láòyè.
Àwọn èèyàn tí ń bèrè Akeem Sofade látàárọ̀, ń bọ́lẹ̀ gbà lọ, ń bọ́lẹ̀ gbà lọ. Ẹ bá wa ṣíà rẹ̀ náà, ẹ kọ́kọ́ bá wa ṣíà rẹ̀. Asọ́kẹ́rẹ́ Philip, ẹ bá wa ṣíà rẹ̀. Kazeem Balógun Oyeyẹmí, ẹ̀yin náà máa bá wa ṣíà rẹ̀, ẹ bá wa ṣíà rẹ̀. Àwọn tó wà ní ìlú Kánò, kí Kabir káwọn náà bá wa ṣíà rẹ̀. Ẹ ṣe ìbéèrè yín, ẹ lè kọ́ sí ojú fúnra àbí kẹ́ ẹ pè wá wọlé 8177175685.
Ẹ̀mí chata ọmọ
Wọ́n ní òróró dépò yóò ra àtùpà ojoojúmọ́ ní ìsìnkú ìtàn alẹ́.
Ó ń tan jẹ́ ní.
Ọlá Ògúnkọ̀yà o. Àríkẹ́ Akínyàn.
Àbí bò wá ni wọ́n ní kò rówó ròwú à ń bèlè tí yóò ta tùpà, ṣùgbọ́n ń tọ́nà alẹ́. Àbí bò wá ni ẹ̀yin wa, ẹ̀yin Yorùbá sọ̀rọ̀ ẹ̀ bá tiẹ̀ tíráì ń dọ́gbọ́n jẹ́n ni, ń dọ́gbọ́n jẹnẹrétọ̀ ni.
Kò bẹ̀rù dórí, àgbájọ ọwọ́ la fi ń sọ̀yà. Àṣà Yorùbá ti gbogbo wa ní. Ìgbélárugẹ rẹ̀ ló jẹ wá lógún.
Bá a ti ń kí gbogbo àwọn ọlọ́jọ́ bí láàrin oṣù July tí a ti wà yìí náà, bẹ́ẹ̀ ni mo tún kí àbúrò mi, ọmọ ìyá mi, ọmọ bàbá mi. Bí mo ti mọ mú tán báyìí náà ló ń hàn pàtì ẹ̀rọ náà bá tún gbé ọmú mu. Ẹ̀yẹn ni pé mo ń kí Àbíkẹ́ Adé ọmọ ọba wípé wọ́n kò ìpalẹ̀mọ́ ọjọ́ bí wọn. Bí a ti ń kí àwọn tó ń ṣe lónìí lónìí gangan, Olúwàbùnmi Kúdòrò Ọdúntàn, ìyàwó Ọ̀nàdìbò Gbọ́láwọn Ọdúntàn, wípé wọ́n kú ọdún, wọ́n kú ìyèdún, ẹ̀mí àṣẹ púpọ̀ ọdún láyé. Pàtàkì jùlọ aya ọba olóyè kábíyèsí, kábíyèsí Royal Majesty Ọba Adétòkunbọ̀ Ọbátọ́lá, the Adako one of Adako Kingdom, olórí Ọláìdé Ọbátọ́lá, fún ọjọ́ bíi tiwọn náà. Gbogbo àwọn ọlọ́jọ́ bí, pàtàkì jùlọ ní ọjọ́ Sátidé tó tún bọ̀ yìí, ọmọ mi, ọmọ Ṣèkìṣèkì Àlẹ́sìn, Ṣèkìṣèkì Àlẹ́sìn, ẹ jẹ́ ká pàdé ní olórí Oakley níbí. Ibẹ̀ ni a ti máa ṣe ẹ̀jẹ̀ wẹ̀mú fún ọmọ wa tí yóò pé ọdún 10, ọdún 10 gbáko, ọdún 10 gbáko lọ́dún 10, ọdún 10 yìí míì lágbára Ọlọ́run, a ó tún jọ ṣe ní agbára àṣẹ ìjọba rẹ̀, a ò ní ṣiṣẹ́.
Àṣà wa nù, àwa yóò gba àṣà Yorùbá ga o.
Ẹ jẹ́ ká gbé ìpè yìí. Hello, hello, ẹ káalẹ́, orúkọ yín àti ìbọ̀lẹ̀ tí ń pè wá.
Ọlámídé lorúkọ mi, mo pè láti Ṣàngó.
Láti Ṣàngó Ọ̀tà àbí Ṣàngó Agége?
Ṣàngó Ọ̀tà.
Ṣé Ṣàngó tiẹ̀ wà lágége?
Ṣàngó wà ń bàdàn.
Ó dáa.
Ṣàngó lágége.
Ṣàngó wà ń bàdàn.
Wọ́n ní kò sí Ṣàngó lágége. Ó dáa, gẹ́gẹ́ bí ẹ ṣe pè sórí ètò yìí lónìí, ohun tí a nà sórí afẹ́fẹ́, ṣé ń gbọ́ wa?
Bẹ́ẹ̀ni.
Ṣé ń gbọ́?
Mò ń gbọ́ yín.
Àwọn náà ń gbọ́ yín ketekete báyìí. Ẹ dá sí ọ̀rọ̀ yìí, abala Yorùbá dùn rèé. Wọ́n ní gbogbo igi ní wọ́wé, ṣápátì ò fìgbà kan wọ́wé. Kí ni ṣápátì?
Ṣápátì. Gbogbo igi ló ń wówé.
Ṣápátì ò sì fìgbà kan wọ́wé. Kí ni ṣápátì yìí?
Atẹ́gùn ni.
Atẹ́gùn. Atẹ́gùn tó ń fẹ́, as in air breeze, àbí?
Ẹ di hair ẹ.
Atẹ́gùn ni. Ọ̀dà. Ìbéèrè kejì.
Kò rówó ra òwú dépò yóò ra àtùpà, ojoojúmọ́ ní tanná alẹ́.
Ah, kò rówó ra òwú.
Dépò yóò ra àtùpà.
Ṣé kìí ṣe ojú? Ṣé kìí ṣe ojú?
Ṣé kìí ṣe?
Ojú àmọ̀ ọ̀tàn. Ojú àmọ̀.
Final answer.
Ojú. Ojú náà.
Ojú náà.
Ojú náà ní lọ́dọ̀ yìí. Ojú àti ẹ̀sìn mọ̀ tán.
Kò rówó ra àtùpà.
As in I mean eye. Eye ẹ kò rówó ra àtùpà bó máa ń tanná alẹ́.
Kò rówó ròwú.
Ojú ni. Àbí ó máa ń tanná alẹ́.
Ojoojúmọ́ ní tanná alẹ́.
Òṣùpá.
Òṣùpá. Àbí Saheed.
Òṣùpá tàbí ojú. Ara ò Saheed kẹ̀. Láì ṣe Pasuma.
Ṣe Pasuma.
Ọ̀dà bẹ́ẹ̀ bá gbà á jẹ gbọ́.
Á jẹ gbọ́.
Àkókò bá wa
ṣe ọ̀rẹ́ rárá. Ẹ ṣe omidan ọlá pí ẹ ṣe á jẹ́ kẹ́ gbọ́, ẹ máa bá ètò yìí bọ̀. Ẹ ṣe.
Yes sir.
Ẹ ṣeun wípé tí ẹ darapọ̀, adúpẹ́ ní ọwọ́ yín, àkíyín àkíyín àìlúlẹ́gọ̀ọ́ ẹnu. Bó ti ń lọ òun náà ni Ẹ bá wa gé lọ́hùn.
ẹ bá wa gé.
Ojúṣe gbogbo wa pátá ló jẹ́.
Kágbé gẹ́gẹ́ kágbé lárugẹ. Ẹ jẹ́ ká sowọ́pọ̀.
Mr David Olórí, ẹ káàbọ̀ sórí ètò yìí, ẹ ṣé. Yíyan wa gẹ́gẹ́ bí a ṣe sọ, Àníkẹ́ ẹ̀kọ́ tẹ́ ẹ bá lè kọ́, tẹ́ ẹ bá lè pè wọlé ẹ̀kọ́, àgbẹ̀yìn wọlé sórí ètò yìí. Ètò yìí a fi ń kọ́ra wa lọ́gbọ́n ìmọ̀ àti òye ni. Gbogbo igi ní ń wọ́wé, ṣápátì ò fìgbà kan wọ́wé. Kí ni ṣápátì? Kò rówó ra àtùpà, kò rówó rò wú áńbìlì tí àtùpà, ṣùgbọ́n ń tọ́nú alẹ́. Àwọn èèyàn kan ti ní wọ́n ní atẹ́gùn.
Ṣàṣọlá Adé. Ọmọbadé Wálé Láòyè o.
Àṣà wa ni.
Olú àlàáfíà ni.
Àṣà wa ni.
Arẹwà ọmọbadé Yẹmí.
Béèyàn bá ṣe ìdánwò ní yunifásitì tí ò bá ti páàsì, wọ́n ló ní carry over. Òun ló dìbò fún gbogbo àwa tí a ò bá ti gbà á ní ọ̀sẹ̀ yìí, a máa ṣe carry over fún ìbéèrè tí a béèrè yìí. Yẹn ni pé tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, a tún ti máa béèrè ìbéèrè yìí kan náà. Ẹ lọ ṣèwádìí, ẹ lọ wádìí, ẹ bá àwọn àgbà jókòó, kẹ bá àwọn àgbà múlẹ̀ láti béèrè kí ni ìdáhùn sí àwọn ìbéèrè tí a jù sí orí afẹ́fẹ́ yìí. Ọlọ́run ọba yóò ṣọba ju ọjọ́ 8 lọ. Lágbára ọba aláwùrábí, à ń fi àkókò kí gbogbo àwọn ènìyàn wa tí wọ́n darapọ̀ mọ́ ètò lónìí. Balógun Oyèyẹmí Kazeem àti Lydia Kabir láti Kano, Oyèyẹmí Kazeem láti ìlú Èkó ní Nàìjíríà, orílẹ̀ Ìgànmú níbẹ̀. Bákan náà mú kí Asokere Philip láti Badagry ní ìlú Èkó ní Nàìjíríà. Bákan náà pẹ̀lú àwọn ènìyàn tó ń darapọ̀ mọ́ wa lórí Instagram ní, lórí WhatsApp ní, pàtàkì jùlọ lórí Facebook àti lórí YouTube. Lọ́sẹ̀ tó ń bọ̀, ẹ má jẹ́ ká gbàgbé ètò yìí ní déédéé aago 7 sí aago 9, ní sí aago 3 ní ètò yìí máa ń gun orí afẹ́fẹ́. Àwọn tá a bá wà ní ìlú Nàìjíríà, aago 8 ní aago ètò yìí ló máa ń lù gbàgán gbàgán. Àwọn náà á sì bẹ́ wọnú ilé yín.
Bẹ́ẹ̀ni.
Láì gba kọ́kọ́rọ́, láì gba kíní, láì gba anything, láì gba àṣẹ lọ́wọ́ àwa máa kó wọnú Aso Rock, a máa kó wọnú yàrá yín torí a ti darapọ̀ mọ́ àwọn ẹlẹ́yẹ orí afẹ́fẹ́ báyìí làwọn náà ti ń fò.
Bá a ti máa ń fò kiri Ẹ ṣé ẹ̀yin wa, Sisi Dọlápọ̀ mórí ẹ̀ ń bẹ̀, àmàmà Àjọkẹ́ Àdè, káàbọ̀ sórí ètò yìí. Adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn wa tí wọ́n darapọ̀ mọ́ wa ní gbogbo ibi. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, Sátidé ní ọjọ́ tòní, ó wà ń bẹ̀ lọ́tún lọ́sì. Tí ẹ bá fẹ́ wọkọ̀, ẹ má mutí, bẹ́ẹ̀ bá sì fẹ́ mutí, ẹ má wọkọ̀. Thou shalt not drink, 11 commandment bí àṣà ilé ìbò. Ẹ ṣé, adúpẹ́ fún ìfẹ́ tí ẹ nà sí wa. A mọ̀ pàdé ní ọjọ́ 8 pẹ̀lú àṣẹ Èdùmàrè. Ire, ayọ̀, ìdùnnú la fi pàdé.
Bá a ti ń dúpẹ́ lọ́wọ́ gbogbo yín lẹ́ẹ̀kan sí gbogbo ẹ̀yin tẹ́tí báyìí tó wà lónìí, Mommy's Planet ní àbí àjò láwà, pàtàkì jùlọ èyí tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí ti ṣe Oríta Fàájì. Ẹ má yí kúrò, ẹ má tí kúrò ní orí afẹ́fẹ́, nítorí ètò kan gbòógì òun náà yóò tún gun orí afẹ́fẹ́ lẹ́ni tí a bá ti ń fi àdàgbà èrò ti ètò yìí tá a bá ti fi kọ́ sílẹ̀. Ẹ jẹ́ ká fi sọ́kàn, ẹ kọ déètì yẹn sílẹ̀, first of its kind, first DFW community picnic tí yóò wáyé ní 31st of this month, July, 31st of July 2021 yìí gangan ní Veteran Park ni ó ti máa wáyé. Ẹ bá wa ṣeré, ká ṣeré ọdún ìyẹn ti ṣe annual picnic ó ní eléyìí máa jẹ́. Lágbára Ọlọ́run, a ò ní wá yín tì. ₦20 àbí $20 kò ní ṣàgbá yín o. T-shirt wa $20 péré. Ẹ bá wa rà ó lọ́lẹ̀, ó dàbọ̀, bàtà máa pàdé ní ìjọ 8.
Láyọ̀.
Láyọ̀.
Ìṣe wa ni, ẹwà wa ni, ògo wa ni, ìmúra wa ni, ìwà wa ni, ẹ̀yà wa ni, tiwantiwa náà ni, ẹnìkan kì í já wa dé, ọ̀pọ̀ ènìyàn ní.